Tó bá ń dákẹ́, tari àbá dákẹ́. Ìdákẹ́ ẹ̀yin Yorùbá ti pọ̀ jù. Gbogbo àwọn rádaràda rédèrèdè tíjọba máa ń ṣe fún yín pátápátá, gbogbo ẹ̀ lẹ máa ń gbà, lẹ máa fi ń ṣoṣùn, lẹ máa fi ń para. Ìdí rèé tó jẹ́ wípé wọ́n tún wá fi ń ride yín, tó wọ́n mọ̀ wípé ẹ kì í sọ̀rọ̀, ẹ kì í kí ẹ̀. Gbogbo ibi tán bá tì yín sí lọ́n tì yín sí. Ó wá dàbí wípé ó ní nǹkan burúkú kan tí wọ́n ti rì mọ́nú Nàìjíríà yẹn tí wọ́n fi ń control brain gbogbo àwọn tó ń gbé bẹ́ẹ̀, pé gbogbo nǹkan táwọn bá ti ṣe fún wọn, òun náà ni kí wọ́n máa gbà. Ó ní agbára oní Nàìjíríà. Ẹ̀yin ìjọba Nàìjíríà, ó mà wá ga o. Àfi k'Olódùmarè kó ṣàánú àwọn mẹ̀kúnnù. Adániwáyé, adánimágbàgbé, kó gba àwọn mẹ̀kúnnù lọ́wọ́ yín. Ẹ mọ̀ wípé ìlú tí ò bá sófin, ẹ̀ṣẹ̀ ò gbọ́dọ̀ sí ńbẹ̀. Àti wípé gbogbo ilẹ̀ táwọn èèyàn ń rà tẹ́ wá ń demolish lójijì yìí, tó bá jẹ́ wípé òfin wà Nàìjíríà ni, ìjọba ti fi rules and regulations sí àwọn ilẹ̀ kọ̀ọ̀kan tí èèyàn ò lè rà nílùú òyìnbó tá a wà yìí sìn. Tó bá fẹ́ lọ ra ilẹ̀, ìjọba máa mọ̀ sí. Tíjọba bá dẹ̀ mọ̀ sí, tó bá yẹ pé ilẹ̀ yẹn ilẹ̀ ìjọba ni, tó bá yẹ pé ìjọba ń tà, wọ́n á tà fún ẹ bọ̀. Tíjọba ò bá fẹ́ tà, wọn ò ní tà. Wọ́n dẹ̀ máa sọ fún ẹ pé ibi báyìí, ibi báyìí, má ra lẹ̀ síbẹ̀ o. Wọ́n máa explain dáadáa fún ẹ débi wípé o ò ní lọ waste owó ẹ. Ẹ mọ reason why? Nítorí wípé àwọn ìjọba yìí, wọ́n mọ̀ wípé àti ṣiṣẹ́ owó kò easy. Wọ́n mọ̀ wípé iṣẹ́ owó kò kí ń ṣe a day job lèèyàn fi ń tu owó jọ. Àwọn náà dẹ̀ ló ń pèsè iṣẹ́ fáwọn ará ìlú wọn. Àwọn náà ni wọ́n ń gbéṣẹ́ fún wọn. Wọ́n dẹ̀ mọ irú iṣẹ́ táwọn gbélé àwọn ará ìlú wọn lọ́wọ́. So àwọn ará ìlú wọn wà lè ṣiṣẹ́ owó kí wọ́n gather owó jọ, kí wọ́n tún wá lọ máa ra ilẹ̀ tó jẹ́ pé àwọn fúnra wọn náà tún máa padà demolish ẹ̀ lọ́jọ́ ọ̀la. Ẹ rí pé ó wà complicated. Òun láyé sọ wípé ìlú tí òfin ò bá sí, kò yẹ kí ẹ̀ṣẹ̀ wà ńbẹ̀. Bẹ́ẹ̀ ni. Àmọ́ ní Nàìjíríà tá wà lọ́wọ́lọ́wọ́ yìí nísìn, kò kí ń ṣe pé ìjọba tún fún àwọn èèyàn níṣẹ́ o, kò kí ń ṣe pé ìjọba ran àwọn ará ìlú lọ́wọ́ o, kò kí ń ṣe wípé ìjọba ń fún àwọn èèyàn ní even pín píníṣín báyìí pé ó yá, ẹ gbà kẹ́ lọ fi jẹun, àbí ẹ gbà kẹ́ fi kún owó business tẹ̀ ń ṣe. Àmọ́ tí ìjọba bá fẹ́ da ilé tí èèyàn ti ṣiṣẹ́ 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 tó ti fẹ́ para ẹ̀, tó jẹ́ pé gbogbo òògùn ẹ̀ àárọ̀ iṣẹ́ ló fi ṣe, gbogbo owó tó wá kó jọ ẹ, gbogbo owó tó kó jọ níbi òògùn iṣẹ́ tó ṣe láàárọ̀ lọ́sàn-án yẹn tó wá fi kọ́ ilé, tí ẹ bá tún wá fẹ́ ní wípé kí ẹni yẹn lọ wá ibi tó máa gbé, tẹ̀dẹ̀ mọ̀ pé Nàìjíríà ó hard láti mọ ibi téèyàn máa gbé. Even láti máa gbélé gan, ó wà very very difficult. Ẹlòmíì tí ò bá sówó mọ́, tí ò sí hope, ló máa lọ máa gbé nínú container. Ẹ bẹ́ẹ̀ ni, àìmọye èèyàn tó ń sùn lábẹ́ bridge. Responsibility ìjọba dẹ̀ ni wípé kó kọ́lé fáwọn ará ìlú. Responsibility ìjọba ni wípé kí wọ́n care fún àwọn tí wọ́n ní, àwọn poor masses, àwọn tó jẹ́ pé kò sí nǹkan kan fún wọn, kí wọ́n care fún wọn, especially gbogbo àwọn orphan, àwọn afọ́jú, àwọn abarapá, ká tún wá sọ wípé àwọn tí wọn ò barapá. Ẹ bẹ́ẹ̀ ni, ìjọba ò ní care, kò ní ṣe nǹkan kan fún wọn. Àmọ́ tíjọba bá wá rí wípé ilẹ̀ kan tó kọ́lé sí, ilẹ̀ àwọn ni, wọn ò tiẹ̀ ní care láti send lẹ́tà sẹ́ni yẹn pé kó wá rí wọn, kí wọ́n jọ jókòó, kán jọ dúnàdúrà bọ́n ṣe máa ṣe ibi tó máa fún ẹni yẹn náà kó kọ́kọ́ lọ fi sùn dìgbà for the meantime tó máa fi kọ́ ilé mi rọ́pò fún. The next thing tẹ́ máa ṣe ni wípé ẹ wá gbé crane wá lójijì, ẹ wá sọ fún wọn wípé kí wọ́n kúrò ńbẹ̀ in the next 2 hours. Báwo ló ṣe é ṣe? Báwo lèèyàn ṣe fẹ́ kó ẹrù in the next 2 hours ní nǹkan tẹ́ yóò gbọ́ tẹ́lẹ̀tẹ́lẹ̀ rí? Ah! Ìran Yorùbá, ẹ ti sọnù sínú oko ẹrú. Àfi kí Olódùmarè kó ṣàánú wa lọ́wọ́ àwọn ìka leader, gbogbo àwọn tí wọ́n wà corrupted, tó jẹ́ wípé gbogbo owó ìlú ni wọ́n ń ṣe báṣubàṣu. Àwọn ìjọba wọn ò lọ́rọ̀ yín mọ́ wọn. Èbéyàn kan ni a gbọ́ lẹ́nujọ́ mẹ́ta yìí, governor state kan, àmọ́ orúkọ ẹ̀, mi ti gbàgbé orúkọ ẹ̀, orúkọ ẹ̀ ti sápá mi lórí, tó sọ wípé ó lọ sign owó future in education fáwọn ọmọ ẹ̀ sílẹ̀, billions of naira. Meanwhile tí millions of people tí ebi ń pa wọ́n, tí wọ́n rí lẹ́gbẹ́, tí wọ́n rí bí sùn, tí ìyà ń jẹ wọ́n gidigidi. Ẹ rí wípé ó lẹ́tìkẹ́ gan nílẹ̀ káàárọ̀ oòjíire. Àfi k'Olódùmarè gbà wá. Ọba dániwáyé nìkan òun ló lè gbà wá nínú rògbòdìyàn tá a kó sí.
Àwọn tó wà lókè yìí, àwọn akónilẹ́rú tí ń control wọn. Gbogbo ohun tó bá ti wí, òun lábẹ́ gé. Ìran Yorùbá, ẹ jẹ́ jí kẹ́ má sùn. Tó bá kọwájú sí yín kẹta, tó bá kẹ̀yìn sí yín kẹta, tó bá kọ ẹ̀yin nìkan, ẹ tẹ́rọ ara yín pa. Yẹ kí ìjọba máa ṣe bẹ́ẹ̀ yẹn fún yàn, kéèyàn wá dákẹ́. Ẹni tó bá ń dákẹ́ tari àbá dákẹ́. Ìdákẹ́ ẹ̀yin Yorùbá ti pọ̀ jù. Gbogbo àwọn rádaràda rédèrèdè tíjọba máa ń ṣe fún yín pátápátá, gbogbo ẹ̀ lẹ máa ń gbà, lẹ máa fi ń ṣoṣùn, lẹ máa fi ń para. Ìdí rèé tó jẹ́ wípé wọ́n tún wá fi ń ride yín, tó wọ́n mọ̀ wípé ẹ kì í sọ̀rọ̀, ẹ kì í kí ẹ̀. Gbogbo ibi tán bá tì yín sí lọ́n tì yín sí. Ó wá dàbí wípé ó ní nǹkan burúkú kan tí wọ́n ti rì mọ́nú Nàìjíríà yẹn tí wọ́n fi ń control brain gbogbo àwọn tó ń gbé bẹ́ẹ̀, pé gbogbo nǹkan táwọn bá ti ṣe fún wọn, òun náà ni kí wọ́n máa gbà. Tí a bá ń sọ fún yín wípé kẹ́ tẹ̀lé àwọn tó mọ̀nà, ẹ ní gbọ́. Ṣé èèyàn gbọ́dọ̀ máa wo gbogbo àwọn fídíò yìí lórí Facebook kínú má máa bíyàn, kó máa demolish ilé téèyàn fi ògùn ààrẹ ẹ̀kọ́? Ẹ jẹ́ tẹ̀lé òtítọ́, nítorí pé òtítọ́ nìkan ṣoṣo òun ló lè yọ gbogbo wa kúrò nínú oko ẹrú. Àtàwa tá a wà nílùú òyìnbó, àtàwọn tó wà nílé, àtàwọn adarí tí wọ́n ń tẹ̀lé ẹnu àwọn akónilẹ́rú, happy slave jọ ní gbogbo wa. Àwọn tó wà nílé yẹn nìkan ni wọn kì í ṣe happy slave, tó jẹ́ wípé wọ́n ń fi ayé ni wọ́n lára. Ẹ jẹ́ yé ká jí ká má sùn, nítorí wípé gbogbo nǹkan tó ń ṣe yìí, bí àwa ṣe rìn káàkiri gbogbo country, a rí i pé kò normal. Òun ló ń jẹ́ ká máa ró kéékèèké fún yín lójoojúmọ́. Ẹ wo, àní rétò yìí jù báyìí lọ o. Olódùmarè ọba adániwáyé kò ní jẹ́ ká rí ohun gbé sọnù bí ò kì í ṣe bí ọmọ. Ẹ má ṣe láì bá wa pín ètò yìí o. Ó dìgbà kan ná, ó dàbọ̀, ó dire.